Hílàhílo àìbalẹ̀ ọkàn wà fún àwọn èèyàn láàrin ìlú látàrí àìtètè yan ọba sórí apẹ̀rẹ̀ Soun tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Aláàfin Ọ̀yọ́, Àsẹ̀yìn tìlú Ìsẹ́yìn pẹ̀lú àwọn ọba mìíràn típò wọn ti ṣófo nípìnlẹ̀ Ọ̀yọ́. Kò sì sápọ́nlé fúnlùú tí ò lọ́ba. Níṣẹ́ ni àwọn èèyàn ń wò sọ́tùn-ún sósì tí wọ́n sì ń kọminú lórí àìlọ́ba nípò láwọn ìlú ibi tí orí apẹ̀rẹ̀ ọba wọn ṣófo. Láti ìgbà tí àwọn orí adé ọrùn ìlẹ̀kẹ̀ ọba aládé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n jẹ́ gbajúmọ̀ ti papòdà nípìnlẹ̀ Ọ̀yọ́, tí ètò láti yan àwọn mìíràn sórí apẹ̀rẹ̀ ọba náà kò sì tètè wáyé, àìtètè yan ọba sórí ipò láwọn ìlú náà ti ń kọ àwọn èèyàn ìlú lóminú, mú ìpayà bá wọn. Àbí? Àìlágbára láti kéde àwọn orí adé ọrùn ìlẹ̀kẹ̀ tuntun lẹ́yìn ìpapòdà àwọn lọ́balọ́ba tó wà lórí apẹ̀rẹ̀ orí ìtẹ́ ti pè fún kí àwọn ará ìlú tọ́rọ̀ kàn náà máa ṣàròyé ṣàníyàn. Tí a ò bá sì gbàgbé, a ó rántí pé kò dín ní orí adé ọrùn ìlẹ̀kẹ̀ méje ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n papòdà nípìnlẹ̀ Ọ̀yọ́ nìkan bíi ọdún 2 sẹ́yìn. Lára àwọn ìlúmọ̀-ọ́n-kà ọba orí adé tó papòdà lákòókò ìgbà náà ni àwọn wọ̀nyí: Soun tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọba Jimoh Ọládùnní Oyèwùmí Ajagungbadé Kẹta, ẹni tó papòdà lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 12 oṣù kejìlá ọdún 2021. Ògbómọ̀ṣọ́ jẹ́ ìlú tó tóbi jù síkejì nípìnlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn ìlú Ìbàdàn tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó tóbi jù lọ. Orí adé náà dé orí ìtẹ́ àwọn baba ńlá rẹ̀ lọ́jọ́ 24 oṣù kẹwàá ọdún 1973. Òun lọ́ba tí ó jọba lórí ìlú Ògbómọ̀ṣọ́ fún ọdún 48 tó sì papòdà lẹ́ni ọdún 95, 95 years. Láti ìgbà tí orí adé náà ti wájà, ìlú Ògbómọ̀ṣọ́ kò tí ì ní ọba tuntun míì láti ìgbà náà. Àmọ́ àwọn èèyàn tó sún mọ́ ààfin Soun tilẹ̀ Ògbómọ̀ṣọ́ jẹ́ kó di mímọ̀ pé àwọn afọbajẹ ti ṣe ìdánrawò àwọn olùdíje dupò ọba láwọn tí ó dáńtọ́ láti gun orí ìtẹ́ baba ńlá wọn, àmọ́ wọn kò tí ì kéde ẹnìkan nínú wọn gẹ́gẹ́ bí ọba fún ìlú Ògbómọ̀ṣọ́ títí di ìgbà tí ìròyìn yìí jẹ́ gbígbé jáde. Àwọn orí adé ọba tí wọ́n wájà tí àwọn náà papòdà lẹ́yìn Soun làṣìgàngán tìlú Ìgàngán níjọba ìbílẹ̀ Ìbàràpá Àríwá, Ọba Lásìsì Adéoyè Láwùyí Àríbíyàn. Òun náà ṣe bẹ́ẹ̀ papòdà lóṣù kejìlá ọdún 2021. Bẹ́ẹ̀ lolùbàdàn tìlú Ìbàdàn ẹlẹ́ẹ̀kọkànlélógójì, Ọba Sálíù Àkànmú Adẹ́túnjì náà ṣe bẹ́ẹ̀ papòdà lọ́jọ́ Àìkú ọjọ́ 2 oṣù kínní ọdún 2022. Olóko tí Oko Ilé níjọba ìbílẹ̀ Oríire, Ọba Gabriel Adépọ̀jù náà ṣe bẹ́ẹ̀ papòdà lóṣù kínní ọdún 2022 kan náà. Oníkòyí ti Ìkòyí Ilé níjọba ìbílẹ̀ Oríire, Ọba Abdulyekeen Ayinla Ọládipúpọ̀ náà ṣe bẹ́ẹ̀ papòdà lóṣù kẹrin ọdún 2022. Aláàfin Ọ̀yọ́ ẹlẹ́ẹ̀karùnlélógójì, Ọba Lámìdí Àtàǹdá Ọláyíwọlá Adéyẹmi Kẹta náà ṣe bẹ́ẹ̀ wájà papòdà lọ́jọ́ Etí Friday oṣù kẹrin ọdún 2022. Orí adé náà jọba fún ọdún 52. Ilé-ìwòsàn ìkọ́ṣẹ́ ìṣègùn iléèwé gíga Fásitì Afẹ́ Babalọ́lá Adó-Èkìtì ló dákẹ́ sí lẹ́ni ọdún 83. Ìlú Ọ̀yọ́ náà kò tí ì jẹ́ ọba mìíràn láti ìgbà tí Aláàfin ẹlẹ́ẹ̀karùnlélógójì ọ̀hún ti wájà, bó tilẹ̀ jẹ́ pé gbogbo ìgbìyànjú ló ti wáyé lọ́nà láti yan ọba tuntun míì. Àsẹ̀yìn ti ìlú Ìsẹ́yìn, Ọba Abdulganiyu Adẹ́kunlé náà papòdà lóṣù keje ọdún 2022. Láti ìgbà tí ọba náà ti wájà lóṣù keje ọdún 2022, wọn kò tí ì yan ọba tuntun míì láti ìgbà náà. Kí ló dé? Lótìítọ́ ni wọ́n ti yan ọba tuntun míì nílùú Ìbàdàn àti àwọn ìlú kan Lẹ́yìn tí ọba wọn papòdà, àmọ́ títí di àkókò yìí wọn kò tí ì yan ọba tuntun láwọn ìlú ńlá tó gbajúmọ̀ bíi ìlú Ògbómọ̀ṣọ́, ìlú Ọ̀yọ́ àti ìlú Ìsẹ́yìn. Àwọn olùgbé ìlú wọ̀nyí láwọn ìlú mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ti fi àníyàn àìbalẹ̀ ọkàn wọn hàn látàrí àìtètè yan ọba tuntun míì. Ọ̀kan lára àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, Ọ̀gbẹ́ni Káyọ̀dé Samuel, jẹ́ kó di mímọ̀ pé àwọn ẹjọ́ tó sì wà nílé-ẹjọ́ wà lára àwọn okùnfà ohun tó ń ṣe ìdènà fún kíkéde ọba tuntun nílùú Ògbómọ̀ṣọ́. Arákùnrin ọ̀hún náà kọminú látàrí àìtètè yan ọba tuntun lẹ́yìn bíi oṣù 25, ìyẹn tí í ṣe déédé ọdún kan àti oṣù díẹ̀ tí Ṣọ̀ún ti wájà. Ọkùnrin náà nínú àlàyé rẹ̀ ní lára àwọn ọmọ ọba tí wọ́n fojú hàn ní Pásítọ̀ Ghandi, àmọ́ àwọn alátakò sì wà síbẹ̀síbẹ̀ láti ìdílé tí wọ́n ti fìdí-rẹmi àti àwọn ìdílé mìíràn tí wọ́n tún nífẹ̀ẹ́ sí ipò ọba náà. Ọ̀kan lára àwọn ọmọ ọba lòun fárígá sọ pé òun gbàgbọ́ níbàámu pẹ̀lú òfin oyè jíjẹ Ṣọ̀ún òun nípò ọba náà tọ́ sí. Ó wáá rọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindè, láti dìde sọ́rọ̀ náà kí ó wá ojútùú ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ náà nípa lílo agbára àti ipò rẹ̀. Èyí ni ìròyìn gbéyẹ̀wò tó ń dé sétígbọ̀ọ́ àti sójú ìwòran yín látòrí móhùnmáwòrán orí ẹ̀rọ ayélujára ìkànnì Drive TV. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa nípa comment yín. Láti túbọ̀ máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.